Gbogbo ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo agbo ìjọ Celestial ló mà mì tìtì lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 26 oṣù kejì ọdún 2024 tá a wà yìí, nígbà tí wòlíì ìjọ Celestial kan, Wòlíì Ọlálékan Ògúndípẹ̀, tó jẹ́ igbákejì wòlíì kan ní ìjọ Cele, ìyún Celestial Church of Christ, Grace of Comfort Parish, tó wà lágbègbè Ọbalọ́ràn Quarters ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó kí olùṣọ́ àgùntàn tó jẹ́ ọ̀gá ẹ̀ mọ́lẹ̀, ìyún Wòlíì Ọlágbájú Maurice Gbadé Fádéhàn, ẹni ọdún 64, tó sì pa bàbá náà ní ìpakúpa kó tó di pé ó dáná sun òkú ẹ̀. Ìgbà tí wọ́n rí òkú wòlíì Ọlágbájú Maurice Gbadé Fádéhàn tí wọ́n ti gún nígùnkúgùn, tí ẹ̀jẹ̀ wà lára ẹ̀, tí wòlíì Ọlálékan Ògúndípẹ̀ sì tún dáná sun òkú ẹ̀, ni làwọn èèyàn ti ń wòye pé kí ló wá lè ṣẹlẹ̀ tó fi di pé wòlíì àti wòlíì àti wòlíì inú ìjọ Celestial kankan náà wọ́n jọ ń para wọn tó di pọ́n dáná sun ara wọn. Àsìkò ìgbà náà làwọn èèyàn ti ń sọ pé ọ̀rọ̀ owó tàbí ọ̀rọ̀ obìnrin ni yóò fa ìjà wọn. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ohun táwọn èèyàn rò tó ń sọ ó jẹ́ òótọ́ lóòótọ́ o, nítorí pé ọ̀rọ̀ obìnrin gan-an la gbọ́ pé ó di ìjà láàrin wòlíì olóògbé Gbadé Fádéhàn àti wòlíì Ọlálékan Ògúndípẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé obìnrin kan nù ṣọ́ọ̀ṣì náà tí wọ́n ń pè ní Mọ́mí Ẹwà ìní wọn ní wòlíì Ọlálékan Ògúndípẹ̀ ó ń sọ̀rọ̀ kiri wípé wòlíì òun, ìyẹn olùṣọ́ àgùntàn Fádéhàn, òun àti Mọ́mí Ẹwà tó jẹ́ wòlíì wọ́n jọ yan ara wọn lálẹ́. Ọ̀rọ̀ yìí gan-an ni wọ́n ní wòlíì Fádéhàn ó ti pe wòlíì Ọlálékan sí láìmọye ìgbà pé kó má bọ̀ òun lórúkọ jẹ́, nítorí pé kò sí nǹkan tó jọ ọ́. Kódà wọ́n ní Mọ́mí Ẹwà náà ti kìlọ̀ fún wòlíì Ọlálékan Ògúndípẹ̀ pé kó yé sọ̀rọ̀ àwọn kiri, kó yé bà àwọn lórúkọ jẹ́. Èyí gan ni wọ́n ló jẹ́ kí wòlíì Ọlálékan Ògúndípẹ̀ kó lọ kọlu Mọ́mí Ẹwà tó fẹ́ lù ú, ṣùgbọ́n tí wòlíì Fádéhàn, ìyẹn olùṣọ́ àgùntàn Fádéhàn, tó lọ gbèjà obìnrin náà, tí ìjà sì ṣẹlẹ̀ láàrin wọn àti Lékan Ògúndípẹ̀. Àsìkò yìí ni wọ́n ní Lékan Ògúndípẹ̀ ó gún bàbá náà, ìyẹn olùṣọ́ àgùntàn, ó gún pa, tó sì tó wá pàfúùmù táwọn ìṣẹ̀lẹ̀ máa ń lò tó máa ń ní àwọn èròjà pẹntiróòlù tó máa ń mú iná ràn lára tó fi dáná sun wòlíì ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé lẹ́yìn tí wòlíì Ọlálékan Ògúndípẹ̀ ṣiṣẹ́ bíi níṣẹ́ ló gba ilé bàbá tó dá ṣọ́ọ̀ṣì náà, ìyún alàgbà Ọláfárẹ́ lọ, tó lọ purọ́ fún wípé wọ́n ti dáná iná kan jó nínú ṣọ́ọ̀ṣì àwọn, ó sì ti jó olùṣọ́ àgùntàn Fádéhàn, ó ti jó pa. Bàbá Ọládàrẹ nígbà tó ń sọ̀rọ̀ nígbà táwọn ìyẹn lásìkò táwọn aṣojú ìjọ Celestial ṣàbẹ̀wò sí láti béèrè bọ́rọ̀ ṣe jẹ́, ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun àti ìyàwó òun làwọn kó sínú mọ́tò làwọn tẹ̀lé Ògúndípẹ̀ láti lọ wo iná tó jó Fádéhàn, tó sì nígbà táwọn débẹ̀ àwọn rí i pé Fádéhàn ti jóná kú. Nígbà táwọn ṣe aṣọ lójú ẹ̀ làwọn rí ẹ̀jẹ̀ àti àpẹẹrẹ ibi tán ti gún, tó sì ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun béèrè lọ́wọ́ wòlíì Ọlálékan pé ṣèbí iná ló lójú ọkùnrin náà, báwo làwọn ẹ̀jẹ̀ ṣe jẹ́? Ó lásìkò náà ni wòlíì Ọlálékan fẹ́ sá lọ, tó sì láwọn lè mú táwọn jù sínú mọ́tò káwọn tó pe àwọn ọlọ́pàá káwọn tó wá gbé e. Ní báyìí o, àṣírí n tó fa ìjà wòlíì Ọlálékan Ògúndípẹ̀ àti olóògbé Ọlágbájú Maurice Gbadé Fádéhàn, ìyẹn olùṣọ́-àgùntàn ìjọ Celestial Church of Christ, Grace of Comfort Parish ní ìlú Ilé-Ifẹ̀, ó ti hàn síta o, tó sì jẹ́ pé ọ̀rọ̀ obìnrin ló di nǹkan tí àwọn méjèèjì tí wọ́n ń gbẹ̀mí ara wọn sí.